Jòhánù kínní orí ìkẹrin. Olùfẹ́, ẹ má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán àwọn ẹ̀mí wò bí wọ́n bá ṣe ti Ọlọ́run, nítorí àwọn wòlíì èké púpọ̀ ti jáde lọ sínú ayé. Èyí li ẹ ó fi mọ ẹ̀mí Ọlọ́run. Gbogbo ẹ̀mí tí ó bá jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara, ti Ọlọ́run ni. Gbogbo ẹ̀mí tí kò sì jẹ́wọ́ pé Jésù Kristi wá nínú ara kì í ṣe ti Ọlọ́run. Èyí sì li ẹ̀mí aṣòdì sí Kristi náà tí ẹ̀yin ti gbọ́ pé ó ń bọ̀, àti nísinsìnyí ó sì ti dé sínú ayé. Ẹ̀yin ọmọ mi, ti Ọlọ́run li ẹ̀yin, ẹ̀yin sì ti ṣẹ́gun wọn, nítorí ẹni tí ń bẹ nínú yín tóbi ju ẹni tí ń bẹ nínú ayé lọ. Ti ayé ni wọ́n, nítorí náà ni wọ́n ṣe ń sọ̀rọ̀ bí ẹni ti ayé, ayé sì ń gbọ́ tiwọn. Ti Ọlọ́run li àwa. Ẹni tí ó bá mọ Ọlọ́run, ó ń gbọ́ tiwa. Ẹni tí kì í bá ń ṣe ti Ọlọ́run kò ń gbọ́ tiwa. Nípa èyí li àwa mọ ẹ̀mí òtítọ́ àti ẹ̀mí èké. Olùfẹ́, ẹ jẹ́ kí a fẹ́ràn ara wa, nítorí ìfẹ́ ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àti gbogbo ẹni tí ó bá ní ìfẹ́, a bí i nípa ti Ọlọ́run, ó sì mọ Ọlọ́run. Ẹni tí kò bá ní ìfẹ́ kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Nípa èyí li a gbé fi ìfẹ́ Ọlọ́run hàn nínú wa, nítorí tí Ọlọ́run rán ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo sí ayé kí àwa kí ó lè yè nípasẹ̀ rẹ̀. Nínú èyí ni ìfẹ́ wà, kì í ṣe pé àwa fẹ́ Ọlọ́run, ṣùgbọ́n òun fẹ́ wa, ó sì rán ọmọ rẹ̀ láti jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Olùfẹ́, bí Ọlọ́run bá fẹ́ wa báyìí, ó yẹ kí a fẹ́ràn ara wa pẹ̀lú. Ẹnikẹ́ni kò rí Ọlọ́run nígbà kan rí. Bí àwa bá fẹ́ràn ara wa, Ọlọ́run ń gbé inú wa, a sì mú ìfẹ́ rẹ̀ pé nínú wa. Nípa èyí li àwa mọ̀ pé àwa ń gbé inú rẹ̀ àti òun nínú wa, nítorí tí ó ti fi ẹ̀mí rẹ̀ fún wa. Àwa ti rí i, a sì jẹ́rìí pé Baba rán ọmọ rẹ̀ láti jẹ́ olùgbàlà fún aráyé. Ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ pé Jésù ọmọ Ọlọ́run ni, Ọlọ́run ń gbé inú rẹ̀ àti òun nínú Ọlọ́run. Àwa ti mọ̀, a sì gba ìfẹ́ tí Ọlọ́run ní sí wa gbọ́. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí ó bá sì ń gbé inú ìfẹ́, ó ń gbé inú Ọlọ́run àti Ọlọ́run nínú rẹ̀. Nínú èyí li a mú ìfẹ́ tí ó wà nínú wa pé, kí àwa kí ó lè ní ìgboyà lé ọjọ́ ìdájọ́, nítorí pé bí òun ti rí, bẹ́ẹ̀ li àwa sì rí lé ayé yìí. Ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ó pé lé ìbẹ̀rù jáde, nítorí tí ìbẹ̀rù ní ìyà nínú. Ẹni tí ó ń bẹ̀rù kò pé nínú ìfẹ́. Àwa fẹ́ràn rẹ̀ nítorí òun li ó kọ́ fẹ́ràn wa. Bí ẹnikẹ́ni bá wí pé, èmi fẹ́ràn Ọlọ́run, tí ó sì kórìíra arákùnrin rẹ̀, èké ni. Nítorí ẹni tí kò fẹ́ràn arákùnrin rẹ̀ tí ó rí, báwo ni yóò ti ṣe lè fẹ́ràn Ọlọ́run tí òun kò rí? Òfin yìí li àwa sì rí gbà láti ọwọ́ rẹ̀ wá, pé ẹni tí ó bá fẹ́ràn Ọlọ́run, kí ó fẹ́ràn arákùnrin rẹ̀ pẹ̀lú.